Sọ̀rọ̀ mi ò ń tẹ̀lé yàn tó wá di 9 minutes wá padà.
Bàbá,
Ọlọ́run máa ń ta ibi tẹ́mi máa ń lọ máa ń ta tán.
Ọlọ́run ní jẹ́.
PDP member ní àárín APC ní mò ń gbé. Ó ti yé yín. Ẹ gbogbo yẹn wọ̀nyẹn mátàlá yín ṣe yẹn. Àwọn kan ti dúró láti fẹ́ tó wọ́n ti fi gbogbo ẹ̀ dáná. Wọ́n ti fi gbogbo ẹ̀
Ẹ má gbogbo ẹ̀ jáde, ẹ má gbogbo ẹ̀.
Èmi tẹ̀lé yín o.
Mo feel like kí n gba nọ́mbà bàbá yìí.
Ẹ nọ́mbà even handbill tó wà lọ́wọ́ wọn gan, nọ́mbà sọnù.
Ẹ fún ẹyọ kan. Ok, bàbá, mo feel like kí n gba nọ́mbà yìí.
Wọ́n lè rọkàn rẹ̀ mi tẹ̀lé.
Bàbá, ẹ bá mi tẹ nọ́mbà yìí sí bàbá. Ẹ bá mi tẹ nọ́mbà yìí. Àwọn ẹ̀yà ń ṣe nígbà wọ́n yá ń bíbà.
Ọmọ àwọn ẹ̀yà ni mí tí ló gbé mi dé
Bàbá, bàbá, tí bàbá tí yóò bá dá dúró, ìyà ò lè jẹ wá. Ní tó wà nílẹ̀ tó pín, bàbá, ní tó wà nílẹ̀ tó pín fún wa, kí la fẹ́? Bàbá, kò sí wàhálà. Lórúkọ yín?
Àrò.
Kò sí wàhálà. Bàbá wa fẹ́ ṣe meeting wa ó sì máa ṣe meeting.
Màá wá.
Every 15 15 days. Nọ́mbà yẹn tó rìn.
Yorùbá Nation ni sà.